Mo kí wa káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. A kú ọjọ́ mẹ́ta, ẹ̀ẹ́dẹ̀ òdùn bí. Kí ni ohun tá a máa gbé yẹ̀wò ní kíláàsì lónìí? A ti ń sọ̀rọ̀ nípa àsámọ̀ ọjọ́ ní kíláàsì tí a ṣe nígbà kan. A ti sọ̀rọ̀ nípa ohun tí àsámọ̀ jẹ́, tó jẹ́ ọ̀nà ìfẹ̀hónúhàn tí àwọn Yorùbá tán máa fi ń fi ẹ̀hónú nígbà tí wọ́n bá ní ìkùnsínú sí ara wọn tàbí sí ẹnìkan. Mo sì wá tẹ̀síwájú láti sọ fún wa wípé a máa ń fi orin pàsámọ̀, a máa ń fi ọ̀rọ̀, a máa fi ń pàsámọ̀, ìlù lílù wọ́n fi ń pàsámọ̀. Lónìí bí a ṣe irú àwọn orin wo òun ni a fi ń pàsámọ̀, òun ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Fàpẹẹrẹ, tá bá wo irú orin báyìí: ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Ó jiyàn jiyàn kò máa lásọ lára, pẹ̀rẹ́ lèjìká ń fẹ̀wù yá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Tá bá wo irú orin yìí, àsámọ̀ la fi ń pa. A rí i wípé ìyàwó àwọn obìnrin ọkọ tí wọ́n bá ń kọ ilé ìsira kò dárúkọ pé bóyá ìyàwó òun ló ń bá wí tàbí ìyàwó àbí ìyálé òun ló ń bá wí. Ṣùgbọ́n ẹni tó ń bá wí ó ti mọ̀, kò sì lè lọ kojú rẹ̀ wípé ó ń bú òun nítorí pé kò dárúkọ rẹ̀. Òmíì ni a rí eléyìí wá jẹ́ ìpàsámọ̀ láàárín àwọn olórogún. A tún lè ní orin míì náà tó jẹ́ fún ìpàsámọ̀ báyìí náà láàárín àwọn olórogún náà tá a sọ pé: ìyálé mi bà mí nú jẹ́, ó ní mo gbérú. Ìyálé mi bà mí nú jẹ́, ó ní mo gbé yọ. Kí ni n ó fi bàyálé jẹ́ eléyín irú? Kí ni n ó fi bàyálé jẹ́ elétè àjọ? Ìyálé mi dètè bò mí, òtútù yìí pọ̀. Ìyálé mi bà mí nú jẹ́, ó ní mo gbérú. Ìyálé mi bà mí nú jẹ́, ó ní mo gbé yọ. Kí ni n ó fi bàyálé jẹ́ eléyín irú? Kí ni n ó fi bàyálé jẹ́ elétè àjọ? Ìyálé mi dètè bò mí, òtútù yìí pọ̀. A rí i wípé eléyìí náà ara orin àsámọ̀ ni tí àwọn olórogún fi ń pàsámọ̀. Wọn ò dárúkọ ara wọn, ṣùgbọ́n ẹni tí kọ̀ọ̀kan wọn ń bá wí, ẹni tí wọ́n ń bá wí, ó ti mọ̀. Òun náà ó ṣe é ṣe kó náà padà láti sọ ọ̀rọ̀ titi ẹ̀ náà padà láti fún ẹni tó ń bá yìí láti fún lésì. Ó sì ṣe é ṣe kó náà gba ọ̀nà míì láti fi ẹ̀hónú ti ẹ̀ hàn. Bí orin àsámọ̀ bó ṣe lọ ní eléyìí láàárín àwọn olórogún. Níbi gbogbo òun á ti lè lo orin àsámọ̀. Ní ibí láti dánu dúró ní kíláàsì lónìí. A tẹ̀síwájú láti tún wo báwo ni a ṣe ń fi ọ̀rọ̀ pàsámọ̀ ní ilẹ̀ Yorùbá láàárín ara wa, ọ̀rọ̀ báwo la ṣe fi ń pàsámọ̀. A ní rí jù báyìí lọ. Ẹ tẹ̀ka fún kíláàsì yìí. Ẹ fẹ́ràn wa, ẹ máa tẹ̀lé wa. Ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn ẹlòmíràn káwọn náà lè jẹ ìgbádùn ẹwà tó wà nínú èdè Yorùbá. Tọ̀, ire lójú owó ń rí o, ká fi re pàdé.